Bóyá lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ ẹ̀ ló wà. Jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló ń pèsè. Òkòkò tó dá.
Tẹ bá ń wá one stop shop, Ojaja Mall níbi tó yẹ kẹ́ wá ṣe wá síbí báyìí kẹ́ patronize wọn. Wọ́n sì ní àwọn ṣọ́ọ̀pù tó ṣì wà nílẹ̀, sọ ẹ lè wá bá wọn rà. So mò ń ṣe advertisement torí pé mo rí pé nǹkan tó dáa ló wà níbí báyìí. Téèyàn bá ti rí nǹkan tó dáa, kéèyàn sọ pé nǹkan tó dáa ni.
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun.
Ẹni tó bá mọ iyì wúrà la máa ń tà fún. Kò sẹ́ni tó bá wọ ibí lénìí tí ò ní kí ajé kú ìjókòó.
Hello, our company name is Simply Mean Homes. We are opening the Ojaja Mall today. We are selling double shop, 1 unit, 3 units, as you want it. And it's facing expressway. Here, everything we are selling here is going fast. I have clients that have been subscribed and also allocated, and the promo has been going on. Come and invest in these shopping malls where you make your investment and income flow steady.
Ladies and gentlemen, it's a pleasure to have everyone witness this edifice. I can remember vividly about 2 years ago we had an open house for this nature. And it was like, how do we start? How do we move? It's a teenage when your dream has turned to a reality. So this is so beautiful, and I will continue to say it. There is no other mall in Lagos State that can match what we have. Pray to our father, Kábíyèsí, Ọ̀jájá to Ọba Ẹniìtàn Ògúnwùsì, who has given us this opportunity to do something out of, I can't even explain. You can see we have hotel right beside us. We have cinemas. All the facilities, they are not the usual one you see in Nigeria. So I also want to use this opportunity to thank all the parties, all the companies and institutions that have supported this beautiful vision. I want to recognize my sister here, Mrs. Edna, thank you so much. I recognize our princess from Ife, Adepelerina. And I will recognize the presence of the special advisor to the governor of Lagos State on housing. Thank you so much, ma'am. I know it takes a lot to bring you down. We appreciate you. And I will also introduce my sister. Yes, she's everywhere. Special advisor to the governor on various things. And thank you so much for coming. We are so grateful. And to all our guests, Mega Capital, all our friends, all our relatives who have supported to make this come true, we say thank you to you. I want to say this, we have a lot of things coming. Am I right to say that? A lot coming. Akure is coming. Eleko is on his way. Punch Road is coming. Arepo is coming. Ile Aje is already on sale. Yeah. So that means there's a lot to be done. So I want to give the mic to our honorable and beautiful special advisor to the governor of Lagos State on housing. You're welcome, ma'am.
Good afternoon, everyone. I would like to say that I'm wowed by this edifice. It's gorgeous, and I would say that we're lucky Lagosians and the state government to have this edifice in the state. So thank you very much for this edifice. I heard when you said there was a hotel here, I came in, I didn't look around, and I was like, oh, there's a hotel, the cinema is there. It's one of those things, so congratulations on
Thank you so much.
I would like to declare this beautiful edifice.
Ṣí ibi báyìí, ó jẹ́ nǹkan tó jẹ́ ohun àrà àti àríwò má lè lọ. Ojaja Mall yìí ó fi hàn wípé tí a bá fi ọwọ́ sowọ́pọ̀, a máa fi jẹ́ kí Èkó lọ síwájú ni. Èkó lè dá ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Irú eléyìí sáré pé ibi hòtẹ́ẹ̀lì wà nínú bíbá yìí, ibi tí sinimá náà wà nínú ibẹ̀. So tí a bá lè ríru àwọn eléyìí tó pọ̀ tó dàbí irú báyìí l'Ékòó, ó fi hàn yí pé àwọn èèyàn tí ò ní iṣẹ́, wọ́n máa ríṣẹ́. Owó àti òwò ó máa ga sí ilé àdúgbò bí tó bá fi sí. So à ń bẹ àwọn ará ìlú tó jẹ́ pé ẹni tó bá ní owó láti kọ́ ilé, Lagos State Government á ní ilẹ̀ púpọ̀, so ẹ lè wá kẹ́ partner pẹ̀lú wa, ká dẹ̀ fún yín nílẹ̀ kẹ́ bá wa kọ́ irú nǹkan báyìí. Àjùmọ̀ṣe gbogbo wa ní Èkó, so ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀ l'Ékòó kẹ́ wá ba lè invest owó yín kí Èkó ba lè gbòòrò sí ju bó ṣe wà lọ. So máa sọ fáwọn ará Èkó, tẹ́ bá ń wá one stop shop, Ojaja Mall níbi tó yẹ kẹ́ wá, ṣe wá síbí báyìí kẹ́ patronize wọn. Wọ́n sì ní àwọn ṣọ́ọ̀pù tó ṣì wà nílẹ̀, so ẹ lè wá bá wọn rà. So mò ń ṣe advertisement torí pé mo rí pé nǹkan tó dáa ló wà níbí báyìí. Téèyàn bá ti rí nǹkan tó dáa, kéèyàn sọ pé nǹkan tó dáa ni.
So, Mrs. Edna Ngozi. So, all right, thank you everybody. Thank you everybody. We're still going forward with the event. So we also have Evangelist Dr. Edna Ngozi in the building, the CEO of Simply Homes. Please, a round of applause for everyone. Today we've already done a tour of the entire mall, and it's not over. We're going to be taking more tours by subscribers who have made this project a success. Arriving in our midst is our very own Mama Adura. Prophet.
Nǹkan tá a wá ṣe níbí lénìí, nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni. Yorùbá máa ń ní kó dàbí òwe, ẹni tó bá mọ iyì wúrà la máa ń tà á fún. Kò sẹ́ni tó bá wọ ibí lénìí tí ò ní kí ajé kú ìjókòó. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá mi torí a kì í kọ́ba nírànró nílé Ifẹ̀. Bàbá mi Ẹniìtàn Ògúnwùsì, Kábíyèsí Ọ̀jájá II, tí Ọlọ́run ń lò pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ àti gbé kinní kalẹ̀, tó wá mú àwa ọmọ wa bí èmi àtàwọn gbogbo atájọ bẹ̀rẹ̀ bóyá ẹ wá, ẹ wá ṣe kinní ilé ni. So a ti fẹ́ parí iṣẹ́ yìí, ó ti dé ìparí, ká níbi 95% or thereabout. As a matter of fact, àwọn èèyàn ti ń kó wọlé. So ọdún 2 sẹ́yìn, a ṣe irú nǹkan báyìí, wọ́n máa ń pè ní open house, kéèyàn ṣí ilé, kì í ṣe sílé bíi launching o, káwọn èèyàn wá wo nǹkan tí a ní síbí yìí, so that eléyìí tó bá kù, àwọn míì tán tiẹ̀ mọ̀ pé ó wà, kán lè kán wá wò ó. The main launching, the main ìṣílé, ó sì ń bọ̀ lọ́jọ́ iwájú o, nítorí pé nǹkan tí ó kalẹ̀ síbí lónìí kì í ṣe nǹkan kékeré, nǹkan ńlá ni. Èmi tí mo dẹ̀ jẹ́ aláṣẹ iléeṣẹ́ MEC Real Estate àti iléeṣẹ́ bàbá mi Ọ̀jájá Pan Africa, a kì í kọ́ba nídúró, Kábíyèsí Ọba Ẹnìtàn Òkèoyè. A pé gbogbo àwọn èèyàn kán wá wo nǹkan tí Olúwa ṣe, nǹkan àrà tán dá sílẹ̀ ní ìlú Èkó yìí tí ò sí irú ẹ̀ kan ní ìlú Èkó yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sí ilé ìtajà tó tóbi ju nǹkan tá a wá níbí lénìí. Sinimá wà níbí níbi tá a ti lè máa wòran, sinimá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà níbí. Ilé ìtura wà níbí. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ lè wá bí kẹ́ni òkè, mo fẹ́ wá ra nǹkan kí n dẹ̀ rọra lọ sùn alẹ́ tilẹ̀, má jẹ́ kí n bọ́ sọ́nà. Nǹkan tá à ń ṣe níbí lọ́jọ́ òní nìyẹn.
Welcome, ladies and gentlemen. Very thank you for coming. Ladies and gentlemen, we are love to one for the building. We are trying to joy is coming on. The joy is coming on. You want to the building. The project manager of Ojaja Mall, the King of Dr. Princess Adebimpe. What time? Where you are married? All right, come on, come on, come on, come on. Hey, where you trying? Hey, hey, that is gonna be the dancing. Hey, you know what it is. Hey, come on, come on, come on, we are dancing, we are dancing. We don't fight, we don't fight. If you know we got la la la, if you know we got la la, come on, hey, hey, yeah, hey, yeah, yeah, yeah. Say, say, I want you. Say, give me, give me, give me the vibe. I want some vibe right now.
Yeah.
Come on, one, two. All right, ladies and gentlemen, CP.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.